Ọlọ́run ló wù ló somi dáfẹ́fẹ́.
Àṣẹ Olúwa lòún fìdí sánmọ̀. Àṣẹ Olúwa mi ló mẹ́ta dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wí.
Sáàtì àtò lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀. Máa jẹ́ ká ṣèwé káyé má ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá sádìẹ.
Ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kó là wá kó tún lájọ wá.
Ọmọ akéwùgbẹ̀rù ayé fẹ́ gbọ́ yín.
Ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè. Ọlọ́run kó bùn yín kó tún bá wa ọmọ.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim.
La ilaha illallah, Ọlọ́run bẹ́ẹ̀. La ilaha illallah, kò sírú Olúwa o.
La ilaha illallah, Ọlọ́run bẹ́ẹ̀. La ilaha illallah, kò sírú Olúwa o.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayata shaykh.
Ẹ má fa dí ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Iṣẹ́.
Ẹ má fa dí ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ ò rántí owó, rántí wàhálà. Ẹ má fa dí ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ṣẹ́gbọ́n o, ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Bẹ́ẹ̀ ò rántí owó, rántí wàhálà. Ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ẹ̀yin tẹ̀ ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi ṣíà lógúnlógún, ẹ máa bá mi ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi like, ẹ comment re, ẹ wá bá mi follow page wa yìí. Ọlọ́run ó follow ẹ̀yin náà sí rere. Ẹ bá wa ṣíà kí gbogbo ẹni tí ń bẹ ní iṣẹ́ àjì lọ́wọ́lọ́wọ́ kán jàǹfààní lára lẹ́kṣọ̀ tèmi. Ẹ má fa dí ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Bẹ́ẹ̀ rántí owó,
rántí wàhálà. Ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ọ̀kan nínú àkọsílẹ̀ tá a bá lọ́dún sí Ọlọ́run, gbogbo alálàájì tí ń bẹ ní Maka, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ìkìlọ̀ òdodo ọ̀rọ̀. Ah, alálàájì tó bá gbọ́ kìlọ̀ yóò mọ̀ dúpẹ́ fọlọ́run lẹ́yìn àjì o.
Allah.
Anabi sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, anabi sọ wípé.
Inna akhwafa ma akhafu alaykum shirkul asghar.
Anabi ní inna akhwafa ma akhafu alaykum, eléyìí tó ga jù nínú tí ń bà mí lẹ́rù fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí ayé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ́ hájì, ashirkul asghar. Anabi ní ẹbọ kékeré tó fẹ́ burú ju ẹbọ ńlá lọ ń bà mí lẹ́rù lórí iṣẹ́ àdínì tẹ́lẹ̀ gbé dání o.
Qalu wa ma shirkul asghar.
Àwọn èèyàn wá bi ànábì léèrè, wọ́n ní wàá máa ṣíríkù lè àṣìgárù, kí ló ń jẹ́ ẹbọ kékeré ìrẹ̀ ń ṣe Ọlọ́run?
Qala
Ànábì bá sọ fún wọn wípé àríyá, ṣe kárí mi ní, notice me, gbà pé mò ń bẹ babalá eye service lórí sí àdínì. Ànábì ló burú jọjọ.
Yaqulu Allahu azza wa jalla.
Tó bá dọjọ́ gbèǹde àlùkìyámà, Ọlọ́run ó sọ fún gbogbo oníṣe kárí mi, ẹni tí ń sin láwọn lọ́wọ́ tó jẹ́ kí ṣe kárí mi ó ba ṣẹ́ òun jẹ́, Ọlọ́run wá sọ fún wọn lọ́jọ́ gbèǹde àlùkìyámà wípé.
Idhabu ila alladhina kuntum turahuna fi dunya.
Ọlọ́run sọ pé ìdí Abú, gbogbo yẹn ẹ lọ bá wọn lẹ́nìí onítẹ̀ lérò pé gbẹ̀san, ẹ lẹ bá àwọn tẹ̀ ń ṣe ṣe kárí mi, tẹ̀ ń ṣiṣẹ́ àdínì, tẹ̀ ń fi ṣe kárí mi gbé lẹ́sẹ̀, àwọn tẹ́ ẹ fẹ́ kí wọ́n rí sẹ́ yín, àwọn tẹ́ ẹ fẹ́ kán pírèsì yín, Àwọn tẹ́ ẹ fẹ́ kán pè yín ní àjí àjà, Ọlọ́run wa sọ fún ẹ pé ẹ lọ́ọ́ bá wọn, gbogbo àwọn tẹ́ ẹ lẹ́sìn tẹ́ ẹ fẹ́ ṣe ṣìá fún nígbà tẹ́ wà láyé, dá mi lóhùn.
فانظروا هل تجدون عندهم جزاء.
Alitajidu indahum jaza'an. Ẹ lọ wò ó, ǹjẹ́ gbogbo sẹ́tà ẹ ṣe lórí àdínì, ṣe ẹ lérò pé ẹ lè rẹ́sàn gbà lọ́dọ̀ wọn? Ẹ lọ bá wọn, ṣe ẹ ti rẹ́sàn gbà bẹ́ẹ̀ rẹ́sàn gbà lọ́dọ̀ èní àbẹ́mi Ọlọ́run náà lẹ̀ tó ń lérí lẹ́ ń retí pé kí n fún yín ní ẹ̀san. Gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ àdínì láyé, ẹ ṣọ́ra fẹ́sàn, ẹ ṣọ́ra fún ṣe kárí mi, ẹ má fa dí ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ṣẹ́gbọ́ ẹ máa fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ rántí owó, rántí wàhálà. Ẹ máa fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ẹ̀yin alálàájì tẹ́ ń bẹ ní Àràfá lọ́wọ́, kódà ó fi dórí tá a bá ń ṣàdúrà lọ́wọ́, ọba mi kórìíra sí kárí mi. Tẹlomiin bá ń ṣàdúrà, wọn ní etí wọn, etí wọn fẹ́ lè di nílé keje, wọn máa pariwo ní wóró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 . Ọba tó dá wa sọ yìí pé wàlá tajhar bi salatik.
ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا.
Ọlọ́ni wala tajhar bi salatik, má máa pariwo tó o bá ń ṣàdúrà. Ọba tó ń pè kì í sọba adití. Má máa pariwo gbólà tó o bá ń bí Ọlọ́run.
ولا تخافت بها.
Ẹlòmíì Kódà tó o bá ń bẹ lọ́hùn, o gbọ́dọ̀ wá dákẹ́ jẹ́jẹ́, kó o máa wá dákẹ́, kó o tiẹ̀ má wí nǹkan kan jáde. Máa jẹ́ kó jáde, àmọ́ má jẹ́ kó jẹ́ nǹkan tí ó máa wá pariwo. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀, ọba tó ń bá sọ̀rọ̀ kì í sọ ọba adití. Wabtagi bayna dhalika sabila.
سبيلا.
Mú láàrin méjèèjì, má jẹ́ kó ga jù fọ́ìsì ẹ tó o bá ń ṣàdúà, má jẹ́ kó kúrú jù tó o bá ń ṣàdúà. Àárín méjèèjì ni kó dúró sí lórí àdúrà kan. Àìmọye èèyàn ló ṣàdúrà tó ti bẹ̀ sórí burúkú. Bàbá oníyàsín rọ ẹsẹ̀ títì ni ó gbé yàsín sí, tí ó máa pariwo gbòò, tí ó máa laná gbòò. Alọ́lọ́ lòun ọ̀fẹ́ gbogbo ń tọ́jẹmọ́ sí kárí mi. Ẹ̀yin tẹ́ ń bẹ láràfà, ẹ̀yin tẹ́ ń bẹ ní Mínà, àwọn tí ẹ̀yin tẹ́ ń lọ Sáràfà, ẹ̀yin tẹ́ ń lọ sí Mínà, ẹ̀yin tẹ́ ń bẹ ní Baitalatik, ìwọ̀nba ní kẹ́ ẹ pariwo mọ́. Ẹlòmíì tó bá dí ara mu báyìí, Ọlọ́run o, bó o dé o, kì í ṣe báriwo rẹ ṣe pọ̀ tó lọ́lọ́run ó fi gbàdúrà. Kì í ṣe bó o ṣe ṣe àwọn èèyàn ní jàǹbá tó ní tọ̀wáàfù ńlọ́lọ́run ó fi gbàdúrà. Wọ́n ní ká tọ̀wáàfù lẹ́ẹ̀méje yípo ní Olúwa. Tẹlòmíì bá gbá tọ̀wáàfù tiẹ̀ mọ́ báyìí, pàápàá jùlọ àwọn Áfíríkà, òun náà ní ó máa pàṣẹ ẹ̀rọ wọn o. Gbogbo àwọn ọmọ ìyá rẹ ní Islam lóòrọ̀ sọ́tún, lóòrọ̀ sósì, ẹ tẹ ẹlòmíì mọ́lẹ̀, ẹ ti ẹlòmíì ṣubú, torí pé yín fẹ́ tètè parí tọ̀wáàfù. Àbálọ àbábọ̀, gbogbo ládàá tọ̀wáàfù 1000 tó ṣe kò ní tó ẹyọ kan. Ẹ má fa dí ànábì ṣiṣẹ́.
Ṣẹ́gbọ́ ẹ máa fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ ò rántí owó, rántí wàhálà. Ẹ máa fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ẹ wá dákun, Ọlọ́run tún sọ fún wa nínú Alukur'an. Alukur'an ni wà má umiru illa liya'budullaha mukhlisina lahu dina hunafa'an.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له دين مخلصين له دين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة
وذلك
دين القيمة.
Ọlọ́run ní tó bá dọ̀rọ̀ ẹ̀sìn, wà má umiru, àpáyín láṣẹ kankan. Ọba tó ní wá ò pààyín láṣẹ pé tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀sìn, illa liya'budullaha mukhlisina lahu dina.
له دين.
Ẹ máa sin Ọlọ́run, kẹ́ ẹ máa ṣàfọ̀mọ́ ẹ̀sìn yín fọlọ́run. Ẹ ṣàfọ̀mọ́ ẹ̀sìn yín fọlọ́run. Ọlọ́run nìkan ni kẹ́ ẹ jẹ́ kó rí wàhálà yín. Ọlọ́run nìkan ni kẹ́ ẹ gbà kó lè san yín lẹ́san. Kì í ṣẹni tí ń gbọ́ fọ́ìsì yín tí ó sọ pé àfa yẹn ń ṣàdúà, á kì í sùn lóru, àfa yẹn lóhùn, ohùn rẹ̀ máa tàyàn jí ni. Rárá, Ọlọ́run ní kẹ́ ẹ ṣe àfọ̀mọ́ ẹ̀sìn fún. Mukhlisina lahu dina.
دين حنفاء ويقيموا الصلاة.
Wayuqimu salata.
Ọlọ́run ní kẹ́ ẹ máa kírun, kẹ́ ẹ máa yọ zàká. Eléyìí ní ẹ̀sìn tó tọ́, tó straight, tó dúró pọ̀nyàn. Gbogbo ẹni tó bá fẹ́ sìn lọ́hùn, ẹ má jẹ́ kí ṣe kárí mi ọba sẹ́yìn jẹ́. Ọ̀pọ̀ èèyàn ló ń fira wà ní sẹ́yẹ.
Níṣẹ́yẹ.
Ọlọ́run ló mójú ẹni tó ń sìn.
Ṣẹ́gbọ́, Ọlọ́run ló mójú ẹni tó ń sìn òun. Ọlọ́run ló mójú ẹni tó ń sìn òun. Ọlọ́run ló mójú ẹni tó ń sìn òun. Ọlọ́run ló mójú ẹni tó ń sìn òun.
Ẹ wá dákun, tá ń pè ní iṣẹ́ hajj kì í ṣe àwàdà bí ṣe wulẹ̀ kó mọ. Ẹ wá gbọ́ná, tá a bá kìlọ̀ fẹ́yìn alálàájì pé ìwọ̀nba ní ṣe kárí mímọ́. Níjọ́ ẹlòmíì ti wọ Saudi Arabia, fọ́tò ní pẹ̀rẹ̀ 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 every seconds. Ó dé Medina, fọ́tò ní. Ó dé Mikọ́tì, fọ́tò 100. Ó lọ sọ́nà Maka, fọ́tò 1,000. Ó dé Aramu, mílíọ̀nù fọ́tò lónìkan yà. Gbogbo ẹ̀ ní sàǹdà. Ọlọ́run ló fẹ́ kó san ọ́ lẹ́sàn. Ó ti wọ́ ṣe kárí mi. Ẹlòmíì, eyín tó lọ ṣe ní Maka, eyín ṣe kárí mi ni, eyín ṣe kárí mi ni. N ti ń jẹ́ eyín kò ní ládàá, kò sì ní ìyà, àmọ́ lè dé ládàá rẹ̀ kún wájú Ọlọ́run.
Allah.
Eyín tí wọ́n ń ṣe, eyín Mẹ́kà, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ṣe ájì. Kò sínú ọ̀ràn yẹn ájì bí ṣe wulẹ̀ ọmọ bírú wa ibà ní gbogbo ájì tá a lọ láàfin ṣe yín ni. Mi rò pé yóò kó eyín kankan lẹ́nu mọ́. Eyín ṣíṣe Islam kò sí nínú nǹkan tó ní í ṣe pẹ̀lú ṣe ájì. Àwọn dentist, àwọn ni wọ́n ní eyín. Ẹ̀yin tẹ́ ẹ wọlé, ẹ bá mi ṣíà lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ bá mi ṣíà jìnnà. Ọlọ́run ó ṣíà orí kan yín. Ẹ jẹ́ káwọn èèyàn ó gbúrò lecture yìí, káwọn èèyàn ó join. Kí ni tí mo sọ débẹ̀? Eyín ṣíṣe, àwọn dentist ni wọ́n ní o. Ìpìlẹ̀ eyín tá ń lò, tá ń pè léyín Mẹ́kà, kì í ṣe eyín Mẹ́kà nípìlẹ̀ rẹ̀ o. Àwọn tí wọ́n jẹ́ dókítà eléyín, ọ̀kan nínú ọ̀nà tán máa ń lò láti fi tọ́jú ẹni téyín ẹ̀ ò bá gbádùn ó ní kíní silver, kíní gold tẹ̀ wò yẹn. Eyín tó ti weak, wọ́n á wá wá cap. Eyín yẹn ò lè tẹ nǹkan mọ́, àmọ́ kò tí ì sídìí kúrò níbi gum, níbi èrìgì, ó sì fìdí múlẹ̀ níbi èrìgì. Wọ́n á wá wá nǹkan kan tí wọ́n fi cover rẹ̀, tó jẹ́ pé tẹ́nìyẹn bá ti ń jẹun, ní tí wọ́n fi cover rẹ̀ yẹn, ńlẹ́yìn tìsàlẹ̀ ó máa tì pé kó ràn òun lọ́wọ́. Ní tó pilẹ̀ lọ́dọ̀ àwọn dentist nù. Kò sẹ́ni tí ò lè ṣe yín. Ó lọ Mọ́kà, kò lọ Mọ́kà, kò ní nǹkan kan ṣe pọ̀ lọ́rọ̀ eyín. Ìgbà tó di time kan, tó di àárín àwọn Lárúbáwá, ni wọ́n rí wípé ebo olówó lòun náà, ẹ bá ẹ lè ṣe kinní yìí ní gold ni, kò ní da kó wọn máa gbé kinní eyín táwọn èèyàn ó mọ̀, kó wọn máa gbé kiri. Ẹ sọ di silver fún mi, ẹ sọ di gold fún mi. Bó ṣe di tó bẹ̀rẹ̀ sí kárí ayé nìyẹn. Ìpìlẹ̀ rẹ̀ gangan, 500 ọdún tí wọ́n ti ń ṣe ájì, kò sẹ́ni tó ṣe yín 500 years láti ìgbà tí wọ́n ti ń ṣe ájì. Àmọ́ láti bí 300 ọdún sẹ́yìn, ilé yín ti wá gba gbogbo lẹ̀ ránranranran nílẹ̀ Mọ́kà. Arákùnrin kan bẹ́, ó ti kú nílùú Mẹ̀dínà nísìn, kí n mọ́tò dárúkọ ẹ̀. Tí wọ́n bá ti wọ Mẹ̀dínà báyìí, àwọn alálàájì, ẹni ó ti kú tipẹ́, òní wọ́n tún máa wé eyín rẹ̀ kiri. Eyín kínní lèmi fẹ́ ṣe o. Kò tí ì ra oúnjẹ, kò tí ì ra aṣọ tí ó wọ̀, kò tí ì ṣe báàdà kankan. Ọwọ́ àṣọ rẹ̀ di aláàjì eyín la rí ààrẹ sìn. Kò sí ní tó burú kéèyàn ṣe yín o. Ẹ mọ́ mi scott mi, pàápàá jùlọ àwọn obìnrin tí wọ́n fẹ́ràn fáàrí. Kò sí ní tó burú níbẹ̀ lọ́dọ̀ tèmi o, torí mi ò rí àdífì tàbí àyà Quran kan tó sọ pé ní ọba ṣe yín yọ̀ wọ̀ náà. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ wà níṣẹ́ ájì, téèyàn bá wo owó tá a san lórí iṣẹ́ ájì, owó yìí pọ̀ fà. Téèyàn bá ronú fìtínà bẹ̀, tẹ́lòmíì ronú iye èèyàn tó ti gbá nítorí ọ̀rọ̀ ájì, tẹ́lòmíì ronú fìtínà tó ṣe kó tó rí pléènì wọ̀, tẹ́lòmíì ronú turbulence tó ṣẹlẹ̀ lókè sánmà nígbà tí ń lọ, tí gbogbo ẹ di gbàgbàgbàgbàgbà, tó jẹ́ pọ́lọ̀ nìkan ló kù tí a kọ́rọ̀ lé lọ́wọ́. Tẹ́lòmíì bá ronú àwọn ọ̀tá tí ń dúró dè nílé, yóò fẹ́ ṣe síá gẹ́gẹ́ bí Áfíríkà, yóò fẹ́ ṣe notice me gẹ́gẹ́ bí àwa tá a wá láti Nàìjíríà. Àmọ́ o, ọba tó níṣẹ́ hajj, ó níṣe kárí mi ń ba iṣẹ́ jẹ́ mẹ́ta lọ́wọ́.
Ànábì ní tó ń bẹ̀rù jù nínú ẹbọ kékeré tó fẹ́ burú ju ẹbọ àgbà lọ, òun ní ṣe kárí mi, àríyá, notice me. Ọmọ ń ba ṣe hajj jẹ́. Bọ́ ọba tiẹ̀ fẹ́ soge, ó fẹ́ ṣe fáàrí, ṣe níwọ̀nba. Eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ hajj rẹ̀. Ò ní ládàá ẹyọ kan tó gbà lórí eyín. Ẹlòmíì burú débi pé yóò ní tí n bá fẹ́ yín Mẹ́kà ṣépèlé ọ, eyín dentist ni, kì í ṣe eyín Mẹ́kà fa. Wọ́n ń ṣe everywhere in the world, wọ́n ń ṣe Nàìjíríà yìí náà. Àmọ́ adúpẹ́ fọlọ́run pé kíní yẹn ti wà associated pẹ̀lú ọ̀rọ̀ hajj. Ó ń kó yìí bá hajj, ó ń kó àpọ́nlé bá hajj. Bẹ́ẹ̀ ṣe wá ní sọ eyín di pàtàkì ju ṣe hajj gangan lọ ńlọ́kù báyìí. Ẹ má fa adé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ṣẹ́gbọ́n o, ẹ máa fàdí ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ ò rántí owó, rántí wàhálà. Ẹ máa fàdí ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Kódà ó fi dórí sábàkà tàǹdé. Ọ̀pọ̀ ọmọ tó pilẹ̀ sábàkà bíi 1000 ọdún kan tí wọ́n ti ń ṣiṣẹ́ hájì, sábàkà ò tí ì dáyé o. Àwọn Maghrib, àwọn Morocco, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ń tà ń pè ní sábàkà. Ìran kọ̀ọ̀kan ló máa nírú fìlà tí wọ́n máa ń kó wá láti wá tà nílùú Mẹ́kà. There was a time táwọn mú àwọn kinní bí ọ̀pẹ, bí ìgbálẹ̀ tí ń ṣe nílùú wọn, wọ́n fi hun fìlà, wọ́n kó wá sí Mẹ́kà. Àwa West Africa la kọ́kọ́ rí, pàápàá jùlọ àwa Nigerian, Malians, àwa la kọ́kọ́ rí, àwa lára kinní yẹn níjọ́ náà. Àwọn tán wá rà tí wọ́n dé ní wá fún ní Lárúbáwá àjàmí lọ́wọ́ àdìsá àbákà. Wákàtí tá a wà ní time tá a wà ní Mẹ́kà, fìlà tá à ń dé nì. Kí ló jẹ́ kí fìlà yẹn wu àwọn èèyàn nígbà yẹn nínú heat burúkú? Fìlà yẹn ó luhò, atẹ́gùn ó lè máa fẹ́ wọ̀nyàn lórí, yóò jẹ́ kó fàìn lórí èèyàn, atẹ́gùn ó dẹ̀ tún lè máa fẹ́. Ntọ́pilẹ̀ sábàkà nù. Kí lọ́wọ́ bá débi pé tí n bá fi sábàkà ṣépè fún ọ, kò sí tó burú tó bá fi yílé olúwa po, kò sí tó burú kó ká fi ṣe identification ara wa. Àmọ́ ẹ má pàtàkì sábàkà ju ṣe ájì tẹ lọ sí gangan lọ. Ẹ má fa adé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Ṣẹ́gbọ́n o, ẹ máa fàdí ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ ò rántí owó, rántí wàhálà. Ẹ máa fàdí ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Àfààní Kùlùlé àdáwàtì kọ́dí toríjà máa wà dàtúwà.
Ilá dáwàtà máa àdàkànà àsàdé. Ilá dáwàtà máa àdàkànà àsàdé.
Kí láfa àti wí o?
Kúlù ní àdáwàtì kọ́dí toríjì máa
Kọ́dí toríjà máa wà dàtúwà. Gbogbo ntí jẹ́ à ń bára ẹni jà láyé, à ń múra ẹni lọ́tà, à ń bínú ara ẹni, gbogbo ẹ̀ lẹ̀dá máa ń retí pé ó yẹ kó tán jọ kan, ó yẹ kíjà yọ tán, ó yẹ kọ́tẹ̀ yọ tán, ó yẹ kí bínú yọ tán. Gbogbo ọ̀tẹ̀, gbogbo à ń dìtẹ̀ mọ́ra ẹni là máa ń hope, là máa ń expect pé yóò sá tánjọ́ kan.
Ilá
Ọ̀tẹ̀ yọ kan ní òde tán o.
Àdàkànà àsàdé. Ilá dáwàtà máa àdàkànà àsàdé.
Àyàfi ìmúnilọ́ta tó jẹ́ pé kèéta.